Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láyé Haruna Ìṣọ̀lá, ẹ wo bó ṣe kọ́kọ́ orin 1956. Haruna Ìṣọ̀lá kan ṣàjẹ́, ó ní orí ọkọ̀ torí ọmọ ìyẹn lẹ́gbẹ́. Mo ní kóbìnrin jẹ́ gbádùn ti bí má ṣe ló ń pé àpọ́nlé tí bí ìyẹn kì í kọ́ ló ta wọ́n. Ṣọ́tayọ̀ máa ń bàbá rọra ṣọ́tayọ̀ ṣọ́tayọ̀. Ìgbà tó bá bẹ̀rẹ̀ Mùsùlùmí Haruna Ìṣọ̀lá mo wá kọ́ ṣàjẹ́ tèmi wípé mo ní ta ló ti ta bàbá Ìjẹ̀bú rí? Táyọ̀ Ṣókọ̀lá. Mo ní ta ló ti ta bàbá Ìjẹ̀bú rí? Táyọ̀ Ṣókọ̀lá. Ẹ kú ìnáwó ọdún tó kọjá. Mo kọ́ sájẹ́ tèmi wípé tó bá gbọ́ túṣu ọ̀ tìrí direct wọ́n bá kà bóyá Musiliu nínú ọkùnrin àtòbìnrin, ta ló kọ́kọ́ ta bàbá Ìjẹ̀bú ẹgbẹ́ gbígbọ́? Obìnrin ni. Àwọn obìnrin ló kọ́kọ́ ta bàbá Ìjẹ̀bú, àwọn ọlọ́ta tún ṣù ọ̀ wọ́n bá kà. Ẹni báwo làwọn obìnrin ṣe ta bàbá Ìjẹ̀bú? Ọwọ́ mi ni ẹ wò bóyá túṣu ọ̀tọ́ bẹ́ẹ̀ kò lè dánú wọ́n bàbá tó ń bẹ ní sàlẹ̀ kò lè dàgbẹ́. Ṣọ́tayọ̀ ṣọ́kọ̀lá ṣèmíláyọ̀ ṣọ́kọ̀lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.